Sai ka danna ƙararrawa domin samun sanarwa idan mun uploading na sabbin bidiyon. Mun gode.
Yadda wata budurwa mai shekaru 20 da haihuwa mai suna Fatima Usman Momi ta zargi mahaifinta da yin lalata da ita na tsawon shekaru 5 a cikin Owo da ke jihar Ondo. Masu sauraro, kada ku manta, idan wannan shine karonku na farko zuwa wannan tashar tamu, kada ku manta ku danna mana alamar subscribe, sannan ku danna mana alamar ƙararrawa da kuma like domin samun sababbin labaranmu a wannan tasha tamu mai albarka a kowace rana. Yanzu za mu shiga cikin labarin kai tsaye. Wata budurwa mai suna Fatima Usman ta bayyana wa majiyarmu cewa mahaifinta ya jima yana lalata da ita, wanda idan kuma kuna biye da mu a cikin wannan labarin za mu bayyana muku wannan bidiyon kai tsaye domin ku kalla, domin ganin zahiri daga bakin budurwar. Fatima Usman Momi dai ta bayyana mana cewa mahaifinta, wato Usman Momo Sani, ma'aikaci a wata babbar jami'a da ke jihar ta Ondo. Fatima ta ce mahaifinta yana mata barazanar kisa idan har ta gaya wa wani. Za ku ji cikakken bayani a cikin bidiyon. Ga bidiyon nan kai tsaye ku kalla.
My daddy has been sleeping with me for long. And whenever I try to say it, he threatened to kill me. Even sometimes before he sleep with me, he hold knife. And he used to drive me out in the midnight if I refused to sleep with him. Sometimes I used to sleep outside like.
Are you with your senses?
Yes, I'm with my senses.
2 plus 2.
4.
You are with your senses.
Yes.
You said your father is doing what?
I said he was sleeping with me.
Where were your dad, mommy then?
She was at home.
At home?
Yes. Even though if my dad sent me out, she would just sleep inside out. She won't even, she's not even used to bother.
Okay.
She sleep inside
What did you want the government of Ondo State or the government of Nigeria to do for you now?
I want them to fight for my right.
To fight for your right. Thank you. What's your name?
My name is Fatima.
Fatima what?
Usman.
Thank you.
Àwọn tó tọ́lẹ̀ kan sọ́nù Yorùbá.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí ẹ o?
Mo ní daddy mi tí ń bá mi sùn tipẹ́.
Kí lorúkọ bàbá ẹ? Kí lorúkọ bàbá ẹ? Kí ni orúkọ ẹ?
Orúkọ mi jẹ́ Usman Fatima.
Kí ni orúkọ bàbá ẹ?
Orúkọ ẹ̀ ń jẹ́ Usman.
Níbo náà ti ń ṣiṣẹ́?
Ó ń ṣiṣẹ́ ní Rufus Giwa Polytechnic Ọ̀wọ̀.
Kí lorúkọ ẹ?
Orúkọ ẹ̀ jẹ́ Usman Muhammad Sani.
Kí ni nǹkan tó sọ pé ó ń ṣe o?
Mo ní ó ti bá mi sùn tipẹ́. Tí bá dẹ̀ ti
Ó ti tó gbà wo?
Ó ti ẹ̀sìn pọ̀ mi ti ẹ̀ lè kà á torí ìgbà tó bá ti fẹ́ bá mi sùn, ó lè máa mú ọ̀bẹ tì mí ni. Tí bá dẹ̀ ti try àti sọ̀rọ̀, ó ti sọ pé òun máa pa mí. Ó dẹ̀ máa lé mi jáde tí bá ti sọ pé mi ì bá sùn.
Ìyá ẹ ńkọ́?
Ó dẹ̀ wà nínú ilé, á dẹ̀ sùn sínú ilé, kò tiẹ̀ ní bother bóyá mo wà ńlé àbí mi sínú ilé, bóyá mi sùn sínú yàrá. Á dẹ̀ sùn síta. Màá dẹ̀ sùn síta mọ́jú.
Kí ni nǹkan tó ń fẹ́ kí orílẹ̀-èdè Kan jà fún ẹ̀tọ́ ẹ̀?
Mo fẹ́ kán jà fún ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi.
Ṣé jọ̀ọ́, ṣé orí ẹ̀ pé ṣá?
Orí mi pé.
Ó pé ṣámúṣámú?
Yes.
2 àti 2.
Á jẹ́ 4.
Á jẹ́ 4. Ó ti tọ́ ọmọ ọdún mélòó?
I will be 20 August 8.
Thank you.
Ṣé ìwọ làkọ́bí àbí ẹ̀kejì?
Èmi ni first born mọ́ èmi, but èmi ni second born daddy.
Danna subscribe sai ka danna ƙararrawa domin samun sanarwa idan mun uploading.